My people, I say make I carry one matter come give una. Make una help me reason now. Na this post somebody sent to me, and I saw one video online also wey dem dey talk about Nnamdi Kanu and Chief Sunday Adeyemo Igboho. My Igbo people, Igbo don start o. But if we stand with una now, eh? Chest to chest, liver to liver, 1 second, una don become a victim. Now, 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 una go begin dey cry. Hey, wọn like wa, they no like us, they hate us, they dead us, da da da, da da da. Abeg, if Igbo people arrange for free Nnamdi Kanu protest, how e take concern Chief Sunday Igboho? Because una see say Chief Igboho himself dey go up and down from one king to the other because of his own freedom. Ah ah. Wetin come concern all this kind lie wey una come dey lie put for Chief Sunday Adeyemo Igboho head in order to make Nnamdi Kanu look like a better person or a true fighter or is better than Chief Sunday Igboho? Make una stop this thing now, because Yoruba no go gree for una. If every other person gree, me Dara, I no go gree. Colonel Ezema, ó tún wá kọ nínú nǹkan tó fi ránṣẹ́ ni òkí tó lọ gbé fídíò wọlé. Colonel Ezema, òun ló kọ kíní yẹn sórí post ẹ̀. Ó ní Lamido Sanusi, former emir of Kano. According to Sanusi, Sunday Igboho was allegedly offered 50 billion naira to abandon his agitation for the Oduduwa Republic, and he accepted. But Nnamdi Kanu was reportedly offered 500 billion naira and oil well and a lifetime payment of 5 billion naira monthly. Yet he rejected them all, declaring it is Biafra or death, allegedly. Ṣẹ́yìn náà ń gbọ́. Wọ́n ń jẹ́ kó yé wa, ọmọ Yíbò Colonel Ezema ń jẹ́ kó yé wa wípé according to nǹkan tí Lamido Sanusi sọ, ọ̀rọ̀ yìí lè dogun kó dọdẹ ò, torí ibi tí ó ti ṣẹlẹ̀ tán ti gbé 50 billion fún Ìgbòho tí Ìgbòho ti gbà á, bóyá Lamidi Sanusi á bọ́ síta mú proof jáde fún wa. This thing is getting out of hand. Ó wá ní federal government o, wọ́n pe Ìgbòho, wọ́n fún Ìgbòho, wọ́n offer Ìgbòho ní ₦500 billion ipe kí wọ́n drop agitation for Yorùbá nation. Ìgbòho sì ti gba 50 billion, torí ẹ̀ ní ò ṣe pariwo Yorùbá nation máa bí okay. But ìgbà tí wọ́n wá offer Nnamdi Kanu nínú prison bẹ́ẹ̀, wọ́n offer ẹ̀ ní ₦500 billion, ó lóun ò gbà. Wọ́n tún offer ẹ̀ pẹ̀lú ₦500 billion, wọ́n á fún ní oil well, wọ́n á máa fún ní ₦5 billion monthly salary. Yet Nnamdi Kanu ní láyé òun ò gbà, àfi kán fún wọn ní Biafra àbí kẹ̀kẹ́ wọ́n pa òun. Uh-uh. Uh-uh. Una see that? Una don see that kind lie? Uh-uh. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Nnamdi Kanu just to destabilize this country. We are saying the same offense that Nnamdi Kanu committed is kind of offense as the likes of Sunday Igboho committed. But Sunday Igboho showed remorsefulness. He showed remorsefulness. He did all he needed to do to get freedom. But till tomorrow, Nnamdi Kanu remained very stagnant, he remained adamant, he remained stubborn towards ensuring that he continued to destabilize this country. That we are saying no. Nigerians must speak in one voice, we must put together in unity, and justice must prevail. Don't free Nnamdi until the trial is done, is put into proper conclusion. Thank you very much, and God bless Nigeria.
Yes, my people, we are live at the National Assembly. Bro. We are live at the National Assembly to demand justice for the victims of Nnamdi Kanu's terrorist activities. As you can see, this is the National Assembly. We are here live. We are here live, fully ready to commence. It's about to go down. It's about to go down. Hold on.
Kesh, you no live. They are live now. This is Kesh. In flesh and blood. Yeah, my people, we are about to begin. We are about to begin. So, guys, see you soon. Spread the message. We are not afraid of any bastard. We are going to show them. Thank you, guys.
See that Nnamdi Kanu is free. Yes. And we started as early as 7 a.m. But it is customary with our security forces. They attacked us unprovoked. And we decided that we will relocate to other parts of the city. And we are in Utako, and we will go around this city today until the city is shut down. Or they free Nnamdi Kanu.
No, it's okay, it's okay.
Instead of using the soldiers and our police to fight terrorism at Sambisa, in Zamfara, Katsina, in Benue, in Plateau, and other places, they are using them on defenseless protesters. Please, you are aware that we chose today as Free Nnamdi Kanu Now rally.
A bá ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, èmi kúrò lára speaker tó kàn máa rò wípé kó nǹkan lànà kó pàdé kó bọ́ síta kó wá sọ̀rọ̀. No, as a matter of fact, tí mi ò bá ní nǹkan tó wà tangible enough láti present, màá sí mímí. Tẹ bá wo fídíò tí mo gbé wọlé sí, tẹ wò, ṣe bẹ́ẹ̀ gbọ́ tí àwọn tí wọ́n counter Free Nnamdi Kanu protest tí àwọn Sowore tí wọ́n organize, àwọn One Nigeria, àwọn ọmọ Tinubu náà organize yẹn láti fi counter ti àwọn Sowore. Ẹ gbọ́ èdè tí bọ̀bọ̀ yẹn ń pè mẹ́ wípé Nnamdi Kanu àti Chief Igboho, ipe Chief Igboho òun wà remorseful, ó ń wá ọ̀nà láti gba freedom ẹ̀ padà, ṣùgbọ́n Nnamdi Kanu ó nírọ́, kò wà remorseful, kò feel remorseful rárá, wípé ok, mo realize àwọn nǹkan tí mo ṣe, ok, ẹ jẹ́ ká wá way forward. Bẹ́ẹ̀ ni òtítọ́ ni Chief Igboho feel remorseful. Ó lè jókòó sínú ilé ẹ̀ lábẹ́ ọkọ ẹ̀, àbí kó mú ìyàwó ẹ̀ sábẹ́ àtàwọn ọmọ ẹ̀, kó máa bomirin wọn, kó máa sọ wípé kí Ìgbòho kó máa pariwo Yorùbá nation, Yorùbá nation kiri. Ìwọ̀nba èyí tó sì ṣe òun ló sì wà lẹ́nu ẹ̀ tí ó ń wá kó wọ́n dá life everything ẹ̀ padà tí wọn ò tí ì dá wọn lóhùn. Tí ẹ̀yin kan bá wá lọ ń believe àwọn ọmọ àlè wọ̀nyí wípé lóòótọ́ ni Ìgbòho gbowó, wọ́n gba ₦50 billion, ẹ jẹ́ ká jọ dá sílẹ̀ ká túṣà. Ẹ jọ, ní ìgbà tí government fún tó, according to them, pé ó offer Ìgbòho ní ₦50 billion, Ìgbòho sì ti gbà á, how come tí wọ́n wá fún ní freedom? How come tí federal government tí wọ́n fún Ìgbòho ní ₦50 billion, yet tí wọ́n dẹ̀ ṣe freeze account ẹ̀, yet tí wọ́n sọ wípé freedom ẹ̀ o, wọn ò ní gbà? At least kan tó ti jẹ́ wípé tó já sí wípé kó tó lè di wípé wọ́n fún ní ₦50 billion yẹn, wọ́n jókòó round table tí anybody ò dẹ̀ wà wí ẹ̀, tí Ìgbòho fúnra lára wọn, tí àwọn gan tán bá ní wọ́n fẹ́ invite wọn. Yes, ojúkòrò kì í pojúkòrò jẹ. Nǹkan tó bá mú Nigeria government tí wọ́n lọ ń ṣe meeting, round table meeting, peace meeting pẹ̀lú terrorist tí àwọn northern leader sọ wípé security organization ni àwọn terrorist jẹ́ fún north, jọ, kí ló dé tí wọn ò lè invite Nnamdi Kanu àti Ìgbòho sí round table? Èyí tó jẹ́ wípé àṣẹ ń pariwo pé kán tiẹ̀ ṣe tí bàbá Tinubu kọ̀ tí ò ṣe. Ṣé nítorí ẹ fẹ́ elevate Kanu Nnamdi, ẹ fẹ́ sọ wípé Kanu Nnamdi is a good leader o, but Ìgbòho toró jẹ́ Yorùbá, òun ti gbowó? Ẹ̀yin tẹ́ ẹ kọ́ kinní yẹn, ọmọ Yíbò tó sọ kinní yẹn, orí yín ti burú, orí yín ti burú, because Ìgbòho nìkan ló lè ṣàlàyé nǹkan tí ojú ẹ̀ ń rí bó ṣe wà yẹn. Don't you have your freedom? Ṣé mi ní freedom mi? At least bí mi bá tiẹ̀ lọ Nàìjíríà, mo ní freedom mi bí. Yes, he has his freedom here, but you know wípé Nigeria base ní Chief Ìgbòho, ibẹ̀ náà ti ṣe business, tó ti ṣe everything tí wọ́n ṣe. Ìyẹn ló fa interview tí wọ́n grant lọ́dọ̀ bàbá Kọ́lá Olóòtú. Mo dẹ̀ ṣe fídíò yẹn nígbà ọ̀rọ̀ yẹn jáde wípé àwọn àlàyé kan ló mú àlàyé kan tó bí àwọn àlàyé kan, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn tí Chief Ìgbòho fúnra lára wọn, àwọn ni wọ́n lè ṣàlàyé ẹ̀.
Tí wọ́n lè ṣe kí ni, tí wọ́n lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Majority yìí tẹ́ máa sọ wípé ẹ PA o, wọ́n ní láti máa lọ grant interview on behalf of Ìgbòho láyéláyé. Ó ní àwọn nǹkan kan tí wọn ò lè báyàn gbẹnusọ láéláé. Kì í ṣe bí irú situation ṣe Sunday Ìgbòho. Chief Ìgbòho nìkan fúnra lára wọn ni wọ́n lè grant interview lórí ìrìn àjò tí wọ́n rìn. Ẹnìkan kò lè gbẹnusọ fún wọn. Kò kí ń ṣe ọ̀rọ̀ politics tó máa ní pé òkè PA o, ó yá, lọ represent mi bí ó yá, mo gbéyàn kan dìde, mo ti kọ́ sílẹ̀, ẹ yo lọ kà ń bẹ̀ àbí kinní kan. No, ó wà ó dangerous, ó léwu gan ni. Àwọn nìkan ni wọ́n lè sọ̀rọ̀ ara wọn, àwọn náà lè ṣe àlàyé yẹn, nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ behind the closed door tí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Òun ló mú wọn grant interview yẹn wípé irọ́ ni o, wọn ò tí ì gba freedom wọn o, wọ́n sì gbé wanted lé wọn lórí. Àbẹ́yìn ò fetí gbọ́ bọ́n ṣe lọ sọ́dọ̀ bàbá òní, gbogbo àwọn kábíyèsí tán lọ ń bá ṣe bẹ́yìn fetí gbọ́? Ṣé wọ́n á máa parọ́ ni? Wọ́n dẹ̀ máa sọ kíní yẹn fatafata tí government dẹ̀ wà tí wọ́n yìí wà live. Ẹ jẹ́ ká yára wọn brain náà. Ẹ̀yin tẹ́ bá wá sọ tẹ́jọ́ ọmọ Yorùbá, tẹ́ bá sọ wípé yes, Ìgbòho fẹ́nu wú géètì ni, kò ní right to his own freedom. Kí ló ṣe jàre tí ò ṣe ní right sí freedom? Ṣé nítorí pé ó sọ fún Fúlàní tó ń pa yín ní Ìgàngán, Ìbàràpá àti gbogbo ilẹ̀ Yorùbá wípé kó má pa yín mọ́, òun ni ò ṣe ní right sí freedom ẹ̀? Torí pé ó ní kán dóòlà ẹ̀mí ẹ̀? Ṣó ti rí wípé àti rólóore ọmọ Yorùbá nígbà míì ó di kánrin kése? If we continue behaving like this, kò dáná, ó kù díẹ̀ káàtó. Ó yá, mo yìí tún yìí fi, mo tún tún sọ, mo ń fi ọwọ́ sọ̀yà, mo ń tún sọ. Gbé báyìí kó gbé báyìí, gbé Nnamdi Kanu báyìí kó gbé Ìgbòho báyìí, gbé Biafra báyìí kó gbé Yorùbá Nation báyìí. Ìjọ wo ni Yorùbá Nation tá a bọ́ síta, tá a hold ilẹ̀ Yorùbá ní ransom, tá a hold yín into ransom, tá a sọ wípé ẹ gbọ́dọ̀ jáde nulẹ̀, ẹ gbọ́dọ̀ lọ síbi iṣẹ́ òòjọ́ yín, ẹ gbọ́dọ̀ wá nǹkan ìjẹ mímu yín kẹfẹ́ oúnjẹ sórí table ọmọ yín nítorí Yorùbá Nation? Mi rò pé lọ́jọ́ tó bá lọ́jọ́ ẹ mú jáde. Tó bá dẹ̀ ní ilé èèyàn, property èèyàn tá a bàjẹ́, tí ó jẹ́ wípé Ìgbòho ni wọ́n dìde tí wọ́n lead gbogbo ìgbà tí èyí tó ṣẹlẹ̀ nìbàdàn tó ṣẹlẹ̀, somebody like me, mo pariwo síta. Àwa bàbá Akíntóyè ṣì fi Ìgbòho, àmọ́ kankan nípa ẹ̀. Àbẹ̀rí Ìgbòho ń bẹ̀, wọn ò mọ̀ kankan pa ẹ̀. Bàbá dẹ̀ pariwo síta, àwọn ò mọ̀ kankan pa ẹ̀. Ìwọ tá a bá ní gbogbo ìgbà tí Chief Ìgbòho lead rally kó tó lọ bọ́ sílé wọn, property ẹ̀ bàjẹ́ àbí èèyàn kan ṣaláìsí àbábà nǹkan kan jẹ́, come out and tell us. Ṣùgbọ́n tí ò bá ti sí Yorùbá, ẹ kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Ẹ jẹ́ àfọ̀tẹ̀sílẹ̀, ọ̀tẹ̀ ò lérè, a máa tẹ́ni, a sì máa tẹ́ni rì. Àbòsí ò lérè. Nnamdi Kanu tẹ́ ẹ fi case Ìgbòho tẹ́ fi compare, kò jọra wọn níbì kankan, because lónú ayé ìníwà tèmi wà wípé wọn bí ìyá èèyàn nígbà tí Biafra ń jẹ́ Biafra. Every Monday tó ti arrest Nnamdi Kanu ni wọ́n ti ń ṣe síta tó gbogbo wa la rí fídíò bí wọ́n ṣe máa gbé tàtàtà síta ní every Monday. Anybody tó bá rí, àtọlọ́kadà pípa, onímọ́tò pípa, tó bá ṣí ṣọ́ọ̀bù, wọ́n á dáná sun ṣọ́ọ̀bù yẹn, wọ́n á bà gbogbo ọjà jẹ́. Èèyàn máa ń fọpọlọ ṣe nǹkan nínà. Èmi ò condemn ẹ o, ṣùgbọ́n ò ní sọ wípé àwọn èèyàn ẹ tó o sọ wípé o fẹ́ jà fún, fẹ́ fún ní good life, torí Nigeria government marginalize yín. Ṣebí government ló yẹ kẹjọ máa ṣe tàtàtà ara yín? Ṣé àwọn innocent people yẹn tó ló fẹ́ fún ní better life, àwọn ló yẹ ká pa? Kò make sense. Èyí ló mú àwọn ọmọ Yíbò fúnra lára wọn bọ́ síta ń sìn pé anybody tó bá dá sí freedom Nnamdi Kanu, ó máa fẹ̀mí ẹ̀ di. Àwọn àgbààgbà Yíbò, àwọn Ohanaeze, gbogbo wọn àtàwọn ọmọ Yíbò náà ti sọ wípé èyí tí Sowore ṣe yìí, Ọlọ́run ní jẹ́ kójú ẹ̀ bó sí. Àwọn ọmọ Yíbò ni wọn ò fẹ́ kí wọ́n release Nnamdi Kanu. Wọ́n ní kó wà bẹ́ẹ̀, wọ́n ní kó wá ṣ account fún gbogbo ikú tó ti fi pa àwọn innocent soul ní South East ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, èèyàn wo ni Ìgbòho pa during Yorùbá Nation? Torí a ní ká bí yín ni. Ìyẹn nìkan kọ́ o. Ẹ gbà mí nítorí Ọlọ́run. Ìjà gbèmí àbí kí lorúkọ actor yìí? Yorùbá actor, ẹ pẹ̀lẹ́. Ó sọ̀rọ̀ kan ní o. Mo dẹ̀ jókòó, mo wò ó pé, ah, ṣé ọ̀rọ̀ tó sọ yìí ṣó make sense ṣá? Ṣé ọ̀rọ̀ yìí ló lórí ó nídìí? Kó má dàbẹ́ ni wípé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn.
Ṣẹ̀rí tẹ bá rò pa máa sọ òyìnbó lórí péèjì, èmi ò create page fóyìnbó sísọ o. Àwọ̀ ò ní sọ òyìnbó torí ó láwọn ọ̀rọ̀ kan tá a máa máa sọ, tá a bá lọ sọ lóyìnbó, ká má lọ flag page ni. Wọn á ṣe máa sọ Yorùbá àbí kí n sọ èdè ìlú mi, èdè Okun, a dialect of Yorùbá. Ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀yin tó rí yín ti gbálẹ̀, tẹ́ ẹ ti ṣá málámálá, Tẹ́ ń pariwo kí military take over, àtòyìn tì. Tó bá jẹ́ àwọn Gen Z tán bí níbi 2000, year 2000, 2001 náà ń pariwo military rule, mo lè wọ́pọ̀ òkè àwọn eléyìí wọn mọ nǹkan kan, nǹkan tó máa jẹ òun náà ń wà. Àmọ́ wọ́n tán bá bí níbi 80s, bíi mid 80s sókè, tó ti gbọ́njú, tó bá àwọn military rule, ó bá ti Buhari, Babangida, Abacha, tó bá wọn lọ ru sawdust tẹ fi dá stove Abacha, tó witness àwọn nǹkan tó jó àwọn èèyàn rí, tó tún wá sọ wípé it's better for military to rule, orí ẹ̀ ti burú, olórí burúkú ẹ̀dá ni ẹ̀. Ṣẹ́rí, I just look at some people, ó yẹ kí military take over, ó yẹ kí military take over. Jọ, ṣẹ́rí, the worst civilian rule ó better best military rule. Ẹ fẹ́ kí military rule àbí? Ẹ fẹ́ kí military rule àbí? Ṣe bẹ́ẹ̀ ṣe lẹ́nu àti gbé fóònù àti bú Tinubu bó ṣe wù yín, àti bú Buhari, àti bú anybody. Jẹ́ kí military take over. Tán bá bí ẹ dáa, jẹ́ kí rice wọn kò sọ, àbí kẹlẹ́ fẹ́ gbégi dí ọ̀nà. Military rule, military rule. Ṣebí ẹ lágbára ń sìn, ẹ lẹ́nu, ẹ ń bú anybody, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. Wọn bí ẹ dáa ni. Ta ló fẹ́ bú? Who you wan insult? Ibo ló ti wá tó lókun lọ́rùn? Ibo ló ti wá tó ní okùn lọ́rùn tí wàá fi pé o kàn lè bú any leader tó jẹ́ military? Ayayaya, àwọn tó ń jẹ́ olówó gan láyé military rule, wọ́n they went on exile. Wọ́n á dúró kẹ̀. Gbogbo àwọn Tinubu yẹn, gbogbo àwọn Ṣóyínká, àwọn Ọbásanjọ́, wọ́n fara gbá ẹ̀wọ̀n ní military rule. Òun lẹ́yìn kan wá lanu pàkà, ẹ lanu, ẹ lanu yàwó. Ó better kí military take over. Mi tiẹ̀ bá àwọn ọmọ ayé ìsìn wí, àwọn ọmọ year 2000, ẹ̀yà àwọn náà wà nílé ọkọ ń sìn. It's better for military to take over. Èyí tí wàá tiẹ̀ máa ń pa mí lẹ́rìn jù ni wípé we are desperately in need of a leader that will take this country to another level. We desperately love this country. Desperately love this country. You desperately want this country to sink. Ó dẹ̀ ní sink lágbára Ọlọ́run. Torí àwa kan, àbá ti lọ lóyìnbó, a tún padà wálé ni, a máa padà wá. Torí àwọn ẹ̀yin tẹ̀ tí ẹ̀ ń pariwo military rule, military rule, military rule, ìmíì gan, ayayaya, Ọlọ́run ní jẹ́ ká experience ẹ̀ mọ́ o. I'm not targeting anybody o, but Ọlọ́run ní jẹ́ ká experience military rule, because àwa tá a ti rí sẹ́yìn, tá a rí, tá a mọ̀ nǹkan tó tí ojú àwọn òbí wa rí, a lè pray fún.
Wàá mọ ojú brother yìí dáadáa, ìkan lára àwọn Nollywood actors ni. Òun ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn sọ wípé military fẹ́ hijack ìjọba mọ́ Tinubu lọ́wọ́, wípé everybody inú wọn dùn wípé kí ìjọba ológun kó gbàjọba mọ́ ìjọba alágbádá lọ́wọ́. Òun wá ń jẹ́ kó yé wa wípé àá ṣe bẹ́ẹ̀ gbé gbogbo àlàyé tó ṣe mẹ́yẹn, ìpè tọ́lógún bá dé, èyí táwa sì ṣáná sí fóònù tí gbogbo wa ń condemn, tá à ń sọ wípé eléyìí ò dá, eléyìí dá, kìnìkan kìnìkan, wípé wọn bí ìyá èèyàn. Èmi ní country le koko, kò sóúnjẹ, cup rice lẹ́ ń pín, rice tí wọ́n, oúnjẹ tí wọ́n, ebi ń pa wá o, àtoríṣiríṣi. Wípé ní tí ológun bá take over ìjọba, kò ní sí àyè gbogbo yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú ayé wo làwa wá ẹ báyìí? Ṣáà ti wá bọ́ há náà nìyẹn ni? Mo ní ìbéèrè ni o. Ṣáà ti wá bọ́ há náà nìyẹn nísìn? Ṣé ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà ti wá di iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí mọ́ báyìí? Ṣó ti há náà nìyẹn báyìí sì ni? Okay, jẹ́ apín ẹni no, kò sáyè ká pín. Okay, ológun wọn ní no, ìjọba alágbádá ẹ̀yin náà ẹ̀dùdì nífù, ẹ fàyè rọ àwọn aráàlú lọ́rùn. Ó di gòbè. Ṣáà ti há ni? Mo ń béèrè nítorí mi tiẹ̀ wá bẹ́ẹ̀ ni pé mi fẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ṣé Nàìjíríà situation ti wá critical tí ò ní solution? Nítorí nǹkan tẹ̀mí ń rí nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́sìn nìyẹn. Àti ha àwọn one chance. Ta ló máa wá tú Nàìjíríà lẹ̀ kúrò ní ìgbèkùn yìí báyìí?
A gbúdọ̀ pè fún ìjọba ológun lótìtọ́ àti lódodo. Ìjọba ológun ò rọrùn, olóbùkún ni wọ́n. Ìjọba alágbádá gan ṣó wá rọrùn iná ni? Kí ni ìjọba bàbá Tinubu gan fi yàtọ̀ sí ìjọba ológun? Adẹ̀ní tí ìjọba ológun á ti fojú wí náà, ìjọba alágbádá là ń yàtà tá à ń súnfẹ́ at the same time yìí pé ok, ó dàbẹ́ ni pé ìjọba alágbádá gan, democracy ta lé ó máa better ju military lọ. Demonstration of craziness ló mú dé o, ẹ̀mí ń bọ́ lọ o. Ok, adẹ̀tún wà wí pé a sì ní option kan sílẹ̀ náà. Ẹ tápọ̀ bá ṣe ṣán, ẹ jẹ́ àkásórí, ẹ jẹ́ kó ní kálukú kó ń bá tiẹ̀ lọ, kí Yíbò kó ní president dẹ̀, kí Yorùbá ní tiẹ̀, kí àwọn northerner kan ní president wọn. Ẹ tún nírọ́ àtẹ̀há. Tó bá rí bákan náà lọ́dọ̀ tiẹ̀, jẹ́ àpàdé níbi comment section. Jọ̀ọ́, bá mi mú fídíò kó bá mi pín dé gbogbo ibi tó bá yẹ kó bá mi pín dé pátápátá. Má ṣe tìtorí ti tèmi, jọ̀ọ́ bá mi pín káàkiri. Thank you for your support always. Ẹ ṣeun gan ni. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ àárín wa o. Ẹ jẹ́ kí gbogbo wa unite o. Mo yìí máa ń sọ wípé ní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà, àwa ọmọ Yorùbá, wọ́n sì fi wá ṣe àwòkọ́ṣe ní gbogbo many things, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Orí ni wá nínú Nàìjíríà, a ò ní dìdí, a ò sì ní dìrù láéláé. Ẹ jẹ́ ká dúró tí nǹkan tiwa, ẹ má jẹ́ ká máa ta nǹkan wa nù. Ọmọ Adéyẹmọ ò gba 50 billion kankan lọ́wọ́ government. Tó bá gba 50 billion, wọ́n á ti release account wọn, wọ́n á ti gbé wanted kúrò lórí wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní máa lọ káàkiri. Ìwọ tó bá wá ní òkè, kí ló dé tí ò sọ̀rọ̀ Yorùbá Nation mọ́? Wọ́n ní kán gbé wanted kúrò, ó tún expect kó tún sọ Yorùbá Nation. Lo ọpọlọ ẹlẹ́ẹ̀kan, lo brain ẹlẹ́ẹ̀kan. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn bọ́ síta wá sọ. Ìwọ ní freedom, ó mú pálí ẹ̀ wá gbọ́n báyìí fífífí, ó lọ káàkiri. Ṣáwọn lè lọ káàkiri? Ẹ jẹ́ kó rí gbogbo wa jọ pé ká mọ̀ nǹkan tá à ń ṣe náà. Ìgbà tá à ń sọ fún yín ní ìgbà tí mọ̀mọ́ tán wá darapọ̀ mọ́ wa, tá a sọ tí mò ń pariwo wípé ó máa lẹ́yìn iṣẹ́ tí gbogbo wa ta ti ń ṣe kí màmá yẹn kó tó dé, òun lẹ̀ ń ṣáná sí yìí. Ẹ come back, ẹ padà ká máa bá ṣe ìrìn àjò lọ. Ẹni rán o, ẹ rò wípé èmi lẹ fẹ́ ṣe àbí? Ẹ ó fẹ́ máa control wọn ni, ẹ ṣe kinní kan ni, wọn ò wọ́ mọ́, wọn ò ṣe mọ́. Èmi mọ̀ pé ibi tá a máa end ẹ̀ sí leléyìí, ó dẹ̀ ti wá ń bẹ́ẹ̀ sí nìyẹn. Gbogbo yín tẹ wá bàjẹ́ nígbà náà, tá à ń mú yín lọ́tún, tá à ń mú yín lọ́sì pé kẹ́ padà, tá ẹ ní dandandan ìbàjẹ́ yẹn lẹ fẹ́ ṣe torí ẹ fẹ́ kí inú yín dùn. Inú yín ti dùn sí ìlànà nǹkan tẹ́ fẹ́ ti achieve ẹ̀ náà. Ó yẹ kí inú yín máa dùn. Mo fẹ́ máa rí yín online, kẹ́ ẹ máa jó jàgídí dòdò, kẹ́ ẹ máa praise hallelujah torí ẹ ti achieve aim yín. Tó bá wá jẹ́ wípé ṣẹ̀ṣẹ̀ wá lọ káàkiri, ẹ lọ pé àwọn èèyàn lẹ́yìn lẹ́yìn, ẹ má dọ́dọ̀ ti tèmi o. Ẹ yo, ẹ jẹ́ ká parí ìjà, ẹ jẹ́ ká kó pọ̀. No, mi ò bẹ́ anybody jà. Energy tẹ́ fi sí, tẹ́ fi bá gbogbo ìrìn àjò yẹn jẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ bọ́ sọ̀rọ̀ láì kẹ́ lọ máa ṣiṣẹ́ yẹn padà, because I can bet it with you, kò sí anybody torí àyè yẹn mọ́. Next time, ẹ máa gbọ́ràn. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kowé kó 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 òun ni mò ń jẹ́. Òun lẹ́lẹ́ fẹ́ gbé lulẹ̀ lọ́dún náà lọ́hùn-ún, ẹ fẹ́ gbúròó ẹ̀ mọ́. Ẹ̀yin kọ́ lọ lọ́rùn mi.